Bàbá yìí máa tó dé. Rìsíkà mọ̀ kí ẹ máa tó dé. Ọmọ kí wọ́n sáré ìwọ́n pé máa tó dé. Bàbá bàbá yìí, bàbá bàbá yìí máa tó dé. Ta ló mọ nítorí? Ìgbòho bàbá dání. Bó ṣe jù bẹ́ẹ̀ lọ. Bàbá bàbá yìí máa, bàbá bàbá yìí máa tó dé. Ìgbòho sọ́sọ́ sọ́dẹ̀ o. Ìfìdá sọmọ mẹ́rin.
Bóyá bàbá bàbá yín tí bàbá bàbá yín wọlé dé gbẹgbẹ gbẹgbẹgbẹ, bàbá bàbá yín wọ, bàbá bàbá yín wọ, yọ bàbá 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 yín wọ, bàbá bàbá yín wọlé, bàbá yín wọlé dé. Àdìsá Ọládìkún Ìgbòho ṣàwọn gbòòmọ rẹ sáré. Àdìsá, Àdìsá ti sọ̀rọ̀ àti gbọ́. Ọmọ Aládìkún ti sọ̀rọ̀, Ìgbòho mọ̀rẹ́ ti sọ̀rọ̀ àti gbọ́. Ọmọ Aládìkún ti sọ̀rọ̀, ẹ ọmọ Aládì Àdìsá ti sọ̀rọ̀ àti gbọ́. Ìgbòho mọ̀rẹ́ ti sọ̀rọ̀. Ọmọ alágbàdo òde ó ti sọ̀rọ̀. Ọmọ atapẹ́tẹ́ ó ṣàwọ́ nífẹ̀ẹ́ anybody, ó ní kó máa lọ yé eyín o. Ó ti ṣàwọ́ nífẹ̀ẹ́ anybody, ó ní kẹmẹ̀lẹ́ ń bẹ̀ kẹsẹ̀ tó máa mọ́ kàn wọ́n ní ẹ̀yin jàgà ó yẹ gbé sọ́lẹ̀ kí ló dé? Ẹ fẹ́ kó sínú ara yín ni, ẹ fẹ́ di gazab. Ó ní ẹ ká pa yín kalẹ̀. Ẹ Àdìsá sọ̀rọ̀, ó pọ̀ o, ṣùgbọ́n tó shock mi ni wípé ah, ó dùn mí gan o. Ọlọ́run ọba kábíyèsí tuwálé wa, ah, ṣé tuwálé wa kí kábíyèsí, kábíyèsí o, kábíyèsí bàbá mi, ẹ ní dààmú, ẹ ní pinyìnkìn. Kábíyèsí Ìgbòho ṣá, wọ́n sọ̀rọ̀ o. Aláà, ó bà mí gan. Ọlọ́run, ọ̀rọ̀ tí kábíyèsí sọ, kábíyèsí Ìgbòho, ah, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó bà mí gan o, ó dùn mí gan. A ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá go deeper sínú history yẹn. Àdìsá sọ̀rọ̀, máa play méjì papọ̀ ni. Ó sọ̀rọ̀, sọ nípa Buhari, sọ nípa bí àṣẹ ń jẹ wá, ṣùgbọ́n bàbá kábíyèsí Ìgbòho, wọ́n go deeper. Àwọn bàbá bàbá wa, wọ́n máa ti ń ṣoge, ìhòòhò làkàrà wà tí wọ́n máa ti ń gbà yìí, ìhòòhò làkàrà wà wà. Àwọn bàbá wa wọ́n máa kiri àwọn títí tí wọ́n ní àwọn lọ máa lówó dọ́là ńlé kóyìnbó tó dé. Wọ́n dey hear that one. Àwa ni wọ́n máa ní owó dọ́là ńlé kóyìnbó tó dé. Òyìnbó dé, owó dọ́là Ìjẹ̀bú pọ̀ sí. Kékeré Ìjẹ̀bú igi owó, àgbà Ìjẹ̀bú igi owó. Àwọn Ifẹ̀ máa ní ilẹ̀ Ifẹ̀ tọ́lọ̀ kò pa ilẹ̀ náà kọ̀ọ̀kan báyìí sọ ẹyẹ tó kọ́kọ́ wọlé pé bá lọ ṣe ló ní ilẹ̀ Ifẹ̀ kúrò nílẹ̀ Ifẹ̀. Àwọn Òǹdó máa sọ tiwọn, àwọn Àkúrẹ́ máa sọ tiwọn, Ìkó kọ́kọ́ lè gbọ́n kó pápá máa sọ tiẹ̀. Yorùbá nìkan ló ní oríkì gbogbo àgbáyé. Ní oríkì tí ní àgbẹ̀ ọmọ ìṣe pààrọ̀ Paradisa, Àkànbí, Àjàgbé, Àdùfẹ́, kò sí gbogbo àgbáyé, kò sí oríkì tó ní oríkì yẹn, kò sí. Bàbá wa ti òyìnbó kọ́ ló kó àwọn bàbá wa lọ́wọ́ ti gbá wa o. Ọlọ́run.
Kìlà kókò.
Ogun gbọ́ wọn gbá wa.
Egbègbè tí ó gbè.
Wọ́n mọ̀ bàbá wa ti ń ṣe ògùn ìhòòhò ní àkàrà àwọn òyìnbó wà. Ẹ̀jẹ̀ dé ẹ gbọ́ wọn yìí wá sáàfin kábíyèsí, kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́. Wọ́n lè gbà á, àwọn bàbá wa ń jẹ́ ọba nìyẹn o. Wọ́n bàbá Aláàfin Ọ̀yọ́ yẹn fẹ́ iṣẹ́ Aláàfin làmídì.
Ó dé padà.
Báyẹn náà dẹ̀ try Aláàfin wọn ló dúró tó wọ́n ti dà Wọ́n kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ọlọ́.
Ọlọ́run. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀ lè jẹ lọ ojú ti wà lásìkò. We have mi ò gbọ́yìnbó pressure ti wà jọ. We all have to stand up for ilẹ̀ wa. Ṣé kúkà àwọn Ìgbò pariwo pé ibi ń pa wọn, ibi ò pa wọ́n lẹ̀ Ìgbò. Ṣé ní Nàìjíríà kan ni wọ́n wà? Ọgbọ́n wo ni wọ́n dá sí? Ọgbọ́n tí wọ́n dá sí ẹ̀wọ̀n gbọ̀ngàn tẹ́ bá mi kọ́ sí comment.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
First to comment mo fẹ́ wò, second to comment o, 1 million to comment mo fẹ́ wò.
Òun ló ba ayé jẹ́.
Kan lọ ń bọ̀ tà àwọn ọmọ gàba tó wá lọ bá àwọn ọmọ Ìgbò oníkọ́kọ́ láì ìjọba Tinubu. Mọ̀ pé many people máa sọ pé Tinubu yóò ṣiṣẹ́ fún problem tiẹ̀ nìyẹn.
Èmi ní kí n ṣàlàyé fún yín ká wà ní unity.
Àwọn kan tí ò wá
Àwọn ọmọ Ìgbò tẹ̀ ń wò yẹn, Ọlọ́run, àwọn bàbá onífìlà, wọn fìlà pupa yẹn, kí ló máa ń pa bàbá yẹn náà? Bàbá onífìlà pupa tó máa ń fi yẹ́yẹ́ sínú fìlà yẹn, mi rántí wọn dáadáa. Àwọn bàbá yẹn, Ọlọ́run, wọ́n wà lẹ́yìn àwọn ọmọ Ìgbò. Àwọn politicians wọn, wọ́n wà lẹ́yìn wọn. Ẹ̀yà àgbà tiwa, kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò? Ṣé kò tí máa clear sí yín? Kò tí máa clear sí yín? Àwọn bureau de change, wọ́n ti kó gbogbo owó kí Tinubu tó débẹ̀. Bá Tinubu náà rún rẹ̀ mọ́ ni. Àmọ́ a dúpẹ́ fọlọ́run. Tèmi o, èmi sì ń dúpẹ́ pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé Tinubu síbẹ̀. Ọlọ́run, God purposely, Elédùmarè purposely put Tinubu there so a lè clear dáadáa lójú anybody. Ṣé o ti ń clear? Ebi ń pa wá, ebi ń pa wá o, ebi ń pa ìlú burúkú, ebi ló ń pa ìlú, kò sí remedy. Wọ́n ti bá ẹ lọ bá mi download Tap Tap Send, Tap Tap Send, Tap Tap Send. ₦1,800 la ṣẹ́ $1. Aṣẹ́wó ń kí yín o. ₦1,800 ní $1 lórí Tap Tap Send. Ẹ lo promo code mi, ẹ forúkọ mi sí, ẹ má fi Yorùbá wòye sí o. Abiola TTS ní kẹfì sí, Abiola TTS, that's Abiola Tap Tap Send. Ẹ gba $10. À ń ṣe dọ́là, à ń ṣe pounds, à ń ṣe euro, à ń ṣe iye gbogbo là ń ṣe. Aṣẹ́wó original international ni wá. Lẹ́yìn yẹn, tí wọ́n fẹ́ máa dán, kẹfẹ́ máa shine, ẹ kàn sí PR Organic. They deliver worldwide, anywhere you are. Ẹ ti rí gbogbo kúrukùru ṣàkúṣàkú pàpà wọ́n yẹn kó ti kú o. They deliver worldwide lórí +2348156158550, +2348156158550. Ẹ já gbọ́ lẹ́nu Àdìsá Ọmọládìkún àti kábíyèsí. Kábíyèsí o, ká mo yíká ọ̀tún o, mo yíká òsì o, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. I play too much. Let us go. Ẹ ká lọ́wọ́, ẹ ká lọ́wọ́ tí Àdìsá àti bàbá sọ. Let's go. Ó yẹ jà lọ. Wọ́n ní ṣe ẹrú.
Sáwá sẹ́rú fún àgbáyé mi.
Kọ́kọ́ mọ bá tẹ̀lé náà.
Gbogbo dọ́là kókó fún ìlú ṣe. Kí Tinubu àmọ́lẹ̀ níjọba ṣe. A sì ń gbẹ̀rẹ̀ wa ní wọ́n Nàìjíríà. Ẹ kí ló wá ní tí kálukú ọmọ bá tiẹ̀ lọ? Ẹ tí kálukú ọmọ bá tiẹ̀ lọ náà. Nígbà tá a pèrè wa ní wọ́n Nàìjíríà, tí Yíbò bá ṣe fọ́dún 4, tí Fúlàní ó ṣe fọ́. Fúlàní ò sí nínú ìjọba tí wọ́n pín wa mọ́ gan. Ní Yorùbá, Haúsá, Yíbò. Bọ̀ àwọn Fúlàní, wọ́n ti fi ọgbọ́n gba gbogbo ọba alẹ̀ Haúsá, wọ́n ti sọ wọ́n di Fúlàní. Wọ́n ti pa gbogbo Haúsá, wọ́n ti sọ àwọn ọba wọn di ẹ́míà Fúlàní. Ohun tó fẹ́ ṣe fún wa
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ fún wa náà.
Ohun tó ń dọ́gbọ́n nìyẹn. Kò dẹ̀ lè ṣe é ṣe bẹ́ẹ̀.
Ayé.
Kò lè ṣe é ṣe bẹ́ẹ̀.
Ṣé ẹ gbọ́?
So mo ti arrange àwọn security. Gbogbo protest tó ń ṣe kiri ń gbòòrò kọ̀ọ̀kan àwọn ọmọ Yorùbá.
Kò kàn wá o.
Kò kàn wá o.
Ẹ mọ̀ dà ẹ̀tọ́ Yorùbá làwa ń jà fún. Ẹ mọ̀ bá wọn bú Tinubu. Gbogbo àwọn Yorùbá ní sẹ̀tẹ̀ ń tẹ̀lé mi tọkàntọkàn. Ẹ mọ̀ bú Tinubu, ẹ mọ̀ bú ọba, ẹ mọ̀ bú jóyè. Ohun táwa ń béèrè fúnlẹ̀ bàbá tiwa.
Orílẹ̀-èdè wa.
Buhari ló sẹ̀ èmi, èmi ni òsì ní dájú tó fi jáde láyé. Ikú òjijì ló pa Buhari.
Àṣẹ.
Àbáríkà ń tọ́nà ojú òní. Gbogbo ẹni mo fi sọ bẹ́ẹ̀. Àbáríkà ń tó fi sílẹ̀. Buhari dà mí láàmú, Ọlọ́run dà Buhari láàmú. Torí bá máa ń jà fún àwọn bàbá mi, Buhari dà mí láàmú, Ọlọ́run dà Buhari láàmú.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ mọ̀ pọ̀ mọ́, ẹ mọ̀ pọ̀ mọ́ agogo.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀, bàbá, kò sí kankan.
Buhari dà mí láàmú, ó pa ẹ̀gbọ́n mi, ó pa ọ̀rẹ́ mi, ó tó ń lọ́pàá yá mi, torí lóun kò ní lọ́pàá yá mi. Buhari ó kú bí òjijì tọmọtọmọ. Fúlàní ni Buhari. Àwọn ọmọ Yorùbá ní ká jára wa. Tá a bá ti jára wa, á débi tá à ń lọ. Ó ń da bàbá Tinubu láàmú ni. Bàbá kẹ́ ń fẹ́ ìlú kọ́bọ̀ dojú tì fún bàbá ní kẹ́ ń rí mọ́ tí èsè tiẹ̀. Buhari ti bàjọba jẹ́ tún rẹ̀, ó ti ta gbogbo Nàìjíríà pátápátá. So fún díẹ̀ yìí, àwọn ọmọ Yorùbá àbábò àbá wọn ṣe mọ́. Wọ́n Nàìjíríà ò lè wọ́. Wọ́n Nàìjíríà ò lè sẹ́kíní. Kí Fúlàní wọn lọ́nu ẹ̀ kí wọ́n máa lọ. Kí Yorùbá dá dúró. Gbogbo Fúlàní tí ń ba ọkọ wa jẹ́, tí ń ba gbogbo dúkìá wa jẹ́, láti sin lọ, a máa dá security. Mo ti tẹ̀tọ̀ àwọn kan ìfẹ́ ló dùn ọmọ Yorùbá, àwọn kan akíkanjú. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ bá sì mọ̀ ẹ lọ́jọ́ ìwọ̀n. Mo nígbàgbọ́ pé pẹ̀lú ògùn Ọlọ́run, àwọn bàbá wa máa tì wá lẹ́yìn. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa tí ń bẹ́lẹ̀ gbogbo Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹ̀jẹ̀ Olúṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ tó bá sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúmọ, ọba orílẹ̀ kéńtà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ mọ̀ dàpọ̀ yẹn sí mi létí. Ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ dàpọ̀ yẹn sí mi létí. Ẹyẹ mo dákẹ́ tó bá ta ní sọ̀rọ̀ sí mi létí náà, wọ́n mọ̀ sọ̀rọ̀ sí mi létí o. Ẹni tí ọba ti sọ̀rọ̀ mi ṣe tiẹ̀ kí n tẹ́ mọ kẹ́ni tó ti tẹ̀lé. Mo kí ọ̀nà oníbodè òfin Ìgbòho. Mo kí bàbá mi orílẹ̀ ẹ̀gbọ́n Olúgàn, ọba tó lágbára lórí ilẹ̀ Yorùbá tá a wà lólúgbọ́n, kì í sọba kékeré tó bá pọ́n ilé ní pọ́nlé Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ sọ́mọ́nà. Mo kí orílẹ̀ kẹta. Orílẹ̀ kẹta, wọn pe gbogbo meeting àwọn lọ́ba lọ́ba lójú fún àwọn Buhari. Orílẹ̀ kẹta ní ẹ pè mí sí meeting, ẹ ti Sunday Igboho mọ́kútọ́ ní ẹ fẹ́ pa. Ó ní meeting kí lè wá pa àwọn ọba sí mí, ẹ fẹ́ pọn ọmọ wa sí ìjà fún wa, ẹ wá pè wá sí meeting, ẹ lọ kúlẹ̀ ní ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀. Òun ni ọba orílẹ̀ kẹta nìkan ló sọ̀rọ̀ mẹ́. Bàbá Bàrígà, bàbá ọba Bàrígà, bàbá ọba Bàrígà, ó ní ẹ fi Sunday lé, ó ní èmi àti gbogbo òdílé mi, Sunday Igboho lèmi ń tẹ̀lé. Kò gbé pamọ́, ó sọ lórí sọ́dọ̀ mi pépà tó gbé. Ọba mélòó ló lè ṣerú ẹ̀? Àwọn ọba akẹ́kọ̀ọ́ náà tí wọ́n lè sọ̀rọ̀ sí Buhari, wọ́n sá pamọ́ ni. Tinubu wá débẹ̀, wá ń bú Tinubu. Àwọn ọba Yorùbá tó ń bú Tinubu, wọ́n lè bí ń pa wọn, ebi ní papọ̀ mọ́nàmọ́ná. Tó mo kí gbogbo àwọn ọba wálẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Mo rẹ̀ kí gbogbo àwọn gọ́fìnà wa, torí pé ẹni tó bá dúró tì mí ní ọ̀pá ń kùn wọn lé. Ẹ mọ̀ bú gọ́fìnà kankan, tiwa ni wọ́n ń ṣe. Kí wọ́n sọ fún yẹn?
Tiwa ni wọ́n ń ṣe.
Àwọn náà mọ̀ pé Fúlàní fìyà jẹ wá. Ẹ mọ̀ bú Tinubu, kò sí nǹkan kan fún wa. Buhari tó lọ́dún 8, nígbà tí Jonathan ṣèjọba, ṣe báwọn bàbá Yorùbá kan wọ́n kóra wọn bọ́ta tí wọ́n ṣe protest lọ́jọ́ ta tí Buhari fi lọ́dún 8, ta ló ṣe protest kankan? Ṣé wọ́n ti kú ni? Wọ́n ò kú. Mo kí bàbá mi Wọlé Ṣóyínká, bàbá dáadáa ni. Bó ṣe dàgbà tó bẹ́ẹ̀ bí lóògùn tó lágbára tó ní gbogbo àgbáyé, ó wà mí wá Kòtónú, ó sì fún mi ní márùn, ó sì lóun bẹ̀lẹ́ yìí. Ta ló lè ṣe wẹ́? Ẹ̀mí bàbá yóò gùn dáadáa, kì í tẹ̀lé rọ́. Wọ́n Nàìjíríà ò lè ṣe kí ni?
Kó lè wọ́.
Wípé Fúlàní ìsara wa, wọ́n Nàìjíríà yẹn ṣe scam. Fúlàní ìsara wa, àwa ní ìsara wọn.
Na juju.
Àwa ní bá ṣe ra wa lọ́kàn, tá bá ti ṣe ra wa lọ́kàn, ká dá security lẹ̀. Gọ́fúnà Ogun State, Dàpọ̀ Abíọ́dún, bàbá dáadáa ni. Nígbà tí Buhari ní kí wọ́n máa pa ọ́ Ogun State ńgbà yẹn, gọ́fúnà Ogun State wá sọ̀rọ̀ sínú pépà iná bá ń bẹ tó bá gbọ́ kí ní ẹ̀ ń gbà yẹn. Ó láwọn ń wá yẹn bí Sunday Igboho wá ràn wọ́n lọ́wọ́. Mo wá lọ bẹ̀, mo lọ kojú àwọn Fúlàní bẹ̀. Buhari ó fún gọ́fúnà yẹn ní kwérì, ó fẹ́ bàjá máa yẹn ní kílẹ̀ fẹ́ kọ̀ wọ́n sí. Nígbà tí wọ́n ń pa àwọn kéékèèké ẹ̀ sọ̀rọ̀, òun dẹ̀ tó máa rẹ̀ níbi Sunday Igboho wá gbèjà wọn. Òun tí Sunday Igboho dẹ̀ wá bẹ̀ kọ̀dẹ́sẹ̀ nǹkan, ó kà pariwo, ó dẹ̀ sí protest. Fúlàní dẹ̀ sá lọ. Kílẹ̀ fẹ́ kọ́ wọn parọ́ mọ́ sọ́pà yẹn ni. Ó ní Sunday Igboho ọ̀pá yẹn náà òní bàjẹ́ fún Dàpọ̀ Abíọ́dún. Ọlọ́run ní ba tiẹ̀ jẹ́ láíláí. Ọlọ́run ní ba ti Dàpọ̀ Abíọ́dún jẹ́, ní ba ti Ṣèyí Mákindé jẹ́, ní ba tọdún bá Ṣèyí jẹ́. Àbáríkà àwọn tọ́lọ̀ kúlẹ̀ ẹ lọ́wọ́. Mo wá kí bàbá mi Bánjí Akíntóyè, bàbá dáadáa, bàbá Yorùbá nù, bàbá alálùbáríkà. Ọlọ́run jẹ́ mi bàbá ogun dáadáa, ẹni bàbá pẹ́ kí bàbá mi Ayọ̀ Adébánjọ, àwọn bàbá àtẹ̀mí nu wọn ni mo dún sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, mo sì ń dún, Ọlọ́run sì ń gbàdúrà mi. So àwọn ọmọ Yorùbá, ẹ̀já síra wa lọ́kàn o. Ilé tó ń lọ, Fúlàní ọ̀fẹ́ràn wa. Bàbá Tinubu ti ń bẹ́ńbẹ́, wọn ọ̀fẹ́ràn rẹ̀. Wọ́n kẹ́ ń dàjọba ẹ̀rú tó palẹ̀ ń kó dọ́là mọ́, wọ́n ti kọ́ fún àwọn ọmọ tí ń ṣe burúkú ṣe ìdúgbò kan bàjọba rẹ̀ jẹ́. So ó ti fi hàn wá sí pé wọ́n Nàìjíríà kò lè ṣe kí ni o.
Kò lè wọ́.
Kálukú ọmọ ọlọ́ọ̀lọ́ ẹ̀, kálukú ọmọ ọlọ́ọ̀lọ́ ẹ̀. Kí mo sọ fún yẹn?
Kálukú máa lọ́ lọ ẹ̀.
Ìjọba jẹ́ gbogbo.
Iléyá, Iléyá o, ọmọ.
Ẹ̀yin Yorùbá, ọ̀rọ̀ ní akíkanjú òòṣà ọmọ aládìkú lọ sọ̀rọ̀. Wọ́n yọ ọ̀rọ̀ wọn bá àwọn dàbí èjì. Ẹ̀rọ jẹ́ abára wa jà.
Ẹjọ́, ẹjá gbọ́dọ̀ ẹjọ́.
Ẹ̀rọ jẹ́ abára wa jà. Ẹ̀rì tó sọ lẹ́ẹ̀kan wípé ẹ̀wọ́n kò pẹ́sidẹ́ǹtì tó wà mẹ́sìn. Ọmọ wa ni, bàbá wa ni, aṣojú wa ni. Ó ní káwọ́ bu àwọn ọjọ́ àwọn gómìnà wa tí wa náà ni wọ́n ṣe.
Bàbá wọn kábíyèsí wa.
Ẹ dákun, àrọ̀ wá. Nítorí pé nígbà tí àwọn Yorùbá Nation wá síbí níjọ́sí, mo ní ohun tí bàbá ló jẹ́ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bloggers wọ́n bú àwọn lọ́balọ́ba.
Ohun tí a jẹ làyẹn fi lẹ́yìn ọmọ wa fi ń lọ̀ wá. Tí a bá sì rí díẹ̀díẹ̀ láyé ń bàjẹ́, ayé ò bàjẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Nígbà tí kótó nípa àwọn òbíkótó, àwọn British, kótó nípa wọ ilẹ̀ Yorùbá, ọba ní í ṣe ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì gbàjọba lọ́wọ́ Yorùbá láyé ọba David First ní àwọn bìrìkótó wọ́n wọlé Yorùbá, wọ́n sì gbógun ti Aláàfin, Aláàfin gbógun ti wọn. Ó ní ilẹ̀ àgbá ìbọn tí wọ́n rọ́ sí ààfin Aláàfin. Òkè ọ̀wìnbí alùmọ̀rúù ti lọ ní. Ọmọ Aláàfin tó jókòó sílẹ̀ fi ń kọ́.
Wọ́n ti dìde ń ju ẹ̀fọ́ wọn fẹ́ tọ̀ ní.
Ọ̀wìnbí l'Aláàfin Adéyẹmí wà lọ́pàá ń tẹ̀. Gbogbo fẹ́ǹsì Aláàfin tó wà ní ààfin Ọ̀yọ́ ni wọ́n wó dànù nígbà tí wọ́n fẹ́ gba agbára kúrò lọ́wọ́ ọba nílẹ̀ Yorùbá. Ọba Adéyẹmí wà lọ́yàrí nínú gbogbo ọba. Wọ́n gbógun tì í. Wọ́n yẹnu wá ní ọ̀dà àwọn ọba gbogbo ẹ̀. Ṣùgbọ́n nínú àwọn ẹrú tí ń tẹ̀lé, nítorí pé àwọn British, ọ̀dọ̀ Ọ̀yọ́ Empire ni wọ́n ti gba, wọ́n ti copy, wọ́n fi dá local government lẹ̀, wọ́n dá ward lẹ̀, wọ́n dá state lẹ̀, wọ́n dá olórí fúnàṣà lẹ̀. Gbogbo àwọn tẹ́wọ̀ Báṣọ̀run ni olórí ogun ni, Ààrẹ Ọ̀nà Kakanfò ni olórí ogun ni, ipò Òǹkò yìí olórí ogun ni, Tìmì olórí ogun ni, Ọ̀nàbọ̀dé olórí ogun ni. Ọ̀nàbọ̀dé olórí gbogbo ohun tí a ń pè ní ẹkùn ọ̀tún láti Kìṣí tó fi dé Ìbàràpá náà lẹ́kùn ọ̀tún gbà náà. Òǹkò yìí òun lolórí ẹkùn òsì. Ọ̀yọ́ Central, Báṣọ̀run lolórí. Nígbà tí ọlọ́fà tó jẹ́ àti ọlọ́fà tó jẹ́ ti àwọn ibi tí kí náà pé tí wọn ẹkùn ọ̀tún, ẹkùn òsì, bọ́lọ̀ ní ti ọ̀dọ̀ wọn. Èkó ní gbogbo ibi tí Ọ̀yọ́ wà ní sí pẹ̀lú Ìbàdàn. Olúwo olóhùn ẹ̀dùnbẹ̀gbà náà. Òun system yẹn làwọn òyìnbó mú lọ. Wọ́n fi pín state, wọ́n fi pín local government, wọ́n fi pín ìdílé. Gbogbo mínísítà tí wọ́n rí tí wọ́n yàn yẹn fún Ọ̀yọ́ empire, wọ́n ti kọ́kọ́ yẹn wọ́n fi lọ. Ìjọba àwọn Yorùbá ti ń ṣe ìjọba kóyìnbó tó dé, ṣùgbọ́n àwọn ọmọ wa tí wọ́n kó ìjọba lé lọ́wọ́ ńgbà náà, wọ́n rí pé àwọn ìfowópamọ́ ti gbàgbára lọ́wọ́ àwọn ọba díẹ̀ díẹ̀. Iṣẹ́ ni kí wọ́n tún ṣe, kí wọ́n reverse àwọn òfin yẹn, wọ́n ò reverse náà. Wọ́n wà lọ títí títí àwọn tí wọ́n à ń jẹ́ wọ́n á ní túnṣe kí yẹn. Tí a bá rí lẹ́nu ẹ̀ rí pé ààyè tí ọba wà lẹ́nu, àwọn ọba ṣe ń bẹ̀bẹ̀ pé ẹ fún wa ní àṣà mẹ́ta tá a mọ̀ sí ni. Kò dẹ̀ kú rí bẹ́ẹ̀. Àwọn ọmọ wa tí wọ́n ti ṣe bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pé ayé rè á, ayé tí bàbá mi ọ̀jẹ́ èmi ọ̀jẹ́ iná ẹ̀ ló wá ju ohun tó dì lónìí. Tí a bá wo àwọn Haúsá yẹn náà, àwọn Fúlàní, wọ́n rí ìjọba wọn ṣe lọ́hùn. Wọ́n bìsí ni wọ́n sì rí ìjọba wọn ṣe. Ọba tó bá wà ní ìsìtí òní ohun tí ń gbowó wá fún gbogbo àwọn ọba àwọn travel, ìlú ẹ̀fẹ́ mọ̀ travel, ìlú ẹ̀fẹ́ mọ̀ travel. Gbogbo wọn ní business ní abroad ní sí ẹni ó ní hòtẹ́ẹ̀lì, ẹni ó ní ilé epo, ẹni ó ní gbogbo ẹ̀. Sóko náà láwọn ọ̀rọ̀ abájú epo àwọn ọwọ́ ọmọ yìí ni búrẹ́dì tí ò ní ìdẹ́mọ̀búrẹ́, àwọn búrẹ́dì àwọn àṣàǹtẹ̀ kì í ṣe bọ́ọ̀lì tí ò ní ní ílẹ̀tì yẹn bẹ́ẹ̀ lára èèyàn ṣe bọ́ọ̀lì. Ọ̀yà kọ́ba ó tún mọ orúkọ mọ́ èyí náà sọ pé ẹ wá ti sọ lé.
Ìbá ní ọmọ òròkó, ọmọ ní ìbá mi òròkó.
Láyé ìjọ ọba jagun Yorùbá ti sẹ ìṣèpàdé wọn ní kọ́ ọmọ jagun mọ́ láyé Aláàfin Àtìbà. Aláàfin Àtìbà ṣe jẹ tó báyìí, òun lọ Aláàfin àkọ́kọ́ tí ò jagun mọ́. Àwọn Aláàfin yòókù wọ́n jagun, wọ́n jagun. Gbogbo ayé làjọ wọn lójú ogun. Á pa àwọn balógun wa lẹ́yìn àtàwọn ọmọ ogun. Aláàfin bá ti rí ogun, tó bá ti rí ogun tó fẹ́ jà báyìí. Bẹ́ẹ̀ni máa ti ṣe láyé jọ́hún, ṣùgbọ́n ẹ̀yin ọmọ wa, èyí tá a wà yìí, ọlọ́wọ́ jẹ́ aṣẹ́gun, ọlọ́wọ́ jẹ́ aṣẹ́gun. Sunday ó ti di ọlọ́lá.
Ọlọ́run sì ní dá padà sẹ́yìn. Ọlọ́run ní dá padà sẹ́yìn. Olórin ìpìlẹ̀ kan ló kọ́ nìkan olólọ́pàá gbò ẹ̀ṣẹ̀ kíní kan olólówó owó yóò tí ì dé. Ó sọ fún bá ti dé wá gbọ́ fún wọn ní ìbọn nìkan ó ní ọ̀họ̀ àdúgbò kan èmi ọmọ bá ṣe é kọ́.
Owó bá dé kò ní làgò mọ́lẹ̀.
Tó bóun ṣe wà ní ìsìn afẹ́kọ́ akọ̀lé ọlá ọwọ́ akọ̀lé ọlá tó ń lọ́wọ́ jókòó tí gbogbo ògùn ọ̀rọ̀ sọ̀rọ̀, gbogbo wàhálà tó ti ṣe, Ọlọ́run mú àkọsọ rẹ̀ kọ́ dá padà fún un. Gbogbo nǹkan rẹ̀ tó bàjẹ́, Ọlọ́run ọba aláàánú kọ́ bá gbé dìde padà, nítorí nǹkan bàjẹ́, gbogbo alẹ́ la mọ̀ pé nǹkan bàjẹ́, gbogbo alẹ́ la mọ̀ pé nǹkan bàjẹ́. Gbogbo nǹkan rẹ̀, àkúlọ̀ rẹ̀, Ọlọ́run bá dá padà. Gbogbo àkúlọ̀ rẹ̀, Ọlọ́run bá dá padà. Ọjà fúnlẹ̀ Yorùbá kò wá owó, kò wá kankan, ṣùgbọ́n ó kí Ìgbòho lọ́rọ̀. Ìgbòho wọlé ọmọ alábàdé òde ìwọ̀sí máa kọ̀ ọba tó ní mọ́ra, ṣùgbọ́n tí wọ́n sì bá pọ̀, Ìgbòho nígbà kékeré, Ìgbòho nígbà.
Kábíyèsí o.
Ó ṣe rí nìyẹn, ó pọ̀ yẹn, ó pọ̀ yẹn lólólólò. Ṣùgbọ́n àrò gbogbo àwọn Yorùbá Nation, ọ̀rọ̀ ní aṣíwájú wa sọ yìí o, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ẹ mọ̀jà bọ́ sínú Facebook tàbí íńtánẹ́ẹ̀tì láti mọ kú àwọn ọba kú mi kò dáa o, nítorí ẹ̀yin lẹ́fún wá síbẹ̀, ẹ sì ní àṣẹ tí ẹ gbélé wa lórí. Ọmọdé kúrò kò ní òjò kọ́ lolúwéré nínú wọn. Ẹ̀yin náà lẹ́síwájú olúwéré o, ẹ̀yin lẹ́síwájú olúwéré o. Ìyá máa wọlé mọ́ rárá, ìyá máa wọlé, máa wọlé, máa wọlé rárá bẹ́ẹ̀ o. Ìyá máa wọlé, máa wọlé, máa wọlé. Ẹkú rìn, ẹkú rìn, ẹkú òde òní. Mò ń wò yín lókèrè. Ẹkú òde òní, ẹ wá kí wa. Mo ní ìyá wa àbẹ̀wò ìyá ọba, mo ní wọn ò kí ọba rẹ, mo ló kí ọba rẹ, ó ní kí gbogbo èèyàn ó ní gbọ́ tí wọ́n bá lọ́ba lọ́ba jókòó àbẹ̀wò nísẹ̀yìn nísẹ̀yìn. Wájú wájú wa lẹ́kọjá yàtọ̀ padà báyìí. Àwa la fèsì àgọ́ fèsì ara wa. Ṣé àwọn lọ́ba lọ́ba jókòó? Káwọn bàbá yìí wá. Ẹgbẹ́ wọn lẹ̀ ń wò ẹ̀ wò. Ẹkú ni o, ẹkú ni, ẹkú ẹkú oríire náà, oríire náà kàlẹ́ o, èyí tó ti ta òní bàjẹ́ o, ọlọ́run àti mọ̀mọ́. Ẹgbẹ́ pọ̀ mi dé, gbogbo ní bẹ́ẹ̀. Òṣà ọmọ aládìkú. Ókè, àríra lọ́wọ́, àríra lọ́wọ́, àwọn èèyàn ní bẹ́ẹ̀ lọ́wọ́, wọ́n bẹ́ẹ̀ lọ́wọ́, wọ́n fẹ́ kú hòtẹ́ẹ̀lì sáà. Ẹ̀ torí òkú ìyàwó ẹ̀yìn lóde bàbá sáré bọ̀ wá. Ẹ̀rẹ̀ ẹ̀kú rẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀kú ìfẹ́ oníbàjẹ́ o. Bó ṣe rí ní o, Sunday ti délé rẹ̀, á ṣe ní tí ní mọ̀lẹ́bí o.
Kábíyèsí o.
Á ṣe ní tí ní mọ̀lẹ́bí o.
Wọ́n ní àwọn ọlọ́ta.
Off camera.
Bí a ti ń gbọ́ wípé àwọn Bìrìtìkó, àwọn Bìrìtìkó, àwọn Bìrìtìkó, ohun tí wọ́n fojú àwọn bàbá bàbá wa rí, ṣùgbọ́n bí kábíyèsí ọba Ìgbòho bí wọ́n ṣe tún yànnàná ẹ̀, tí wọ́n tẹ lẹ́bẹ́lẹ́bẹ́, tí wọ́n tẹ fẹ́lẹ́fẹ́lẹ́, tí wọ́n jẹ́ kó yé wa wípé àwọn bàbá wa ti ń bẹ, wọ́n ti ń ṣe ìjọba. À ń sọ wípé òyìnbó kọ́ ló fi Ọlọ́run hàn àwọn bàbá wa. Òyìnbó kọ́ ló kọ́ àwọn bàbá wa bí wọ́n ṣe ń sin Ọlọ́run. Òyìnbó kọ́ ló kọ́ àwọn bàbá wa bí wọ́n ṣe ń ṣe ìjọba. Òyìnbó kọ́ ló kọ́ àwọn bàbá wa bí wọ́n ṣe ń wọ aṣọ. Ilẹ̀ Yorùbá ní àgbáyé, kódà àwọn kan tún títí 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 tí wọ́n ní ọgbà Édẹ́nì tí wọ́n ń sọ, wọ́n ní ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Ifẹ̀ ni wọ́n pè ní Ilé Ifẹ̀. Ó dá ní gbogbo àgbáyé pátá.
Mo fẹ́ béèrè question yìí lọ, kẹ́ bá mi kọ sí comment section. Ní gbogbo àgbáyé pátá sábàdà láti bẹ̀rẹ̀ dópin, ìlú wo lẹ gbọ́ tí ó ní oríkì? Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi kọ ẹyọ kan sí comment section tí wọ́n á kí ẹ pé Àmọ̀kẹ́ o, Àdùkẹ́ o, ọmọ kúlíkúlí, ọmọ dóńkùà, ọmọ ọgbá, ọmọ àwo. Èmi sì wọ́n á kí mi pé òjò ọ̀wà, ọmọ arólú owó, ọmọ adélé tejiteji. Wọ́n á kí mi wọ ẹ̀dú bí wọ́n ṣe kí ìyá olóyè Sunday Igboho. Wọ́n á kí mi ní òkò Àlàkẹ́, ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ̀. Òkò tẹ́mi lẹ̀ mi ò bá torí ẹni wá, ohun tí mo bá wá ju torí ẹni lọ. Òkò jowú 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 nínú oko, ó jowú lẹ́gàn. Òkò tó jowú títí tó bẹ́gàn jowú nínú oko. Wọ́n máa kì mí. Mo mọ̀ pé bí ṣe ń sọ ọ̀rọ̀ yìí sì, oríkì ya tún bá ẹlòmíì. Àwa náà máa ń kì pé ọmọ ẹrú kété pé Ọ̀yọ́ ó sunwọ̀n ju aya abẹ lọ. So that is to say, tó má kì mí sìn, wọ́n á kì mí mọ́ ààrẹ àlùmọ̀rúfù, wọ́n á kì mí mọ́ Ọ̀yọ́, wọ́n á kì mí mọ́ gbá. Tó má kì ẹ̀yìn náà títí títí, wọ́n á kí ọmọ Oǹdó títí títí, wọ́n á dẹ̀ kí padà sọ́yọ́. Which means to say, èèyàn kan báyìí ní gbogbo wa pátá ní ilẹ̀ Yorùbá. Yorùbá ò pé méjì, èèyàn kan ni wá. Ó yẹ wá sọ̀rọ̀ tí wọ́n ti ń kí oríkì tó dàbí tiwa. Ta ló ń jálàkẹ́? Ta ló ń jádùkẹ́? Àbẹ̀fẹ́ ńkọ́? Àkànní ńkọ́? Kí lóríkì tìyín? Ó yẹ bá mi bèrè lọ́wọ́ anybody tó bá ní oríkì bí ò bá ṣe lóríkì. Àwọn kọ́nọ́kọ́, àwọn bàbá, bí wọ́n ṣe ń wọ aṣọ gbajúmọ̀ làwọn bàbá wa. As at 1850 something, Yorùbá ti produce àwọn professors. Ní 1850, Yorùbá ti produce àwọn professors. Ọmọ káàárọ̀ òjìrè ti ń ṣe bẹbẹ. Àwọn Ìjẹ̀bú tó bá kiri àwọn títí títí tí wọ́n ní àwọn lọ máa ní owó dọ́là ńlẹ́ kóyìnbó tó dé. Wọ́n ṣe máa kiri àwọn pé kékeré Ìjẹ̀bú igi owó, àgbà Ìjẹ̀bú igi owó. Wọ́n láwọn lọ máa lówó dọ́là nílé kí òyìnbó tó dé. Òyìnbó dé tó owó dọ́là ń pọ̀ sí. Àwọn bàbá náà máa ń kí ara wọn. Wọ́n láwọn lọ máa ní tóyìnbó ò nílé. Òyìnbó rò bí òun ní owó dọ́là, ṣùgbọ́n àwa ní oògùn. Àwọn oògùn yẹn dà nísìn? Kí ló sọ àwọn ọba wa dojo? Ṣebí nítorí Olóyè Sunday Adisa ń pariwo fún lélẹ́yìí. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ kan tó ní councillor, ordinary councillor á ránṣẹ́ sí ọba, wọ́n á máa rọ ọba lóyè. Àwọn ọba wa wá dun níjẹkújẹ, wọ́n ń jẹ, wọ́n ń jẹ, wọ́n ń jẹ kò tọ́. Nítorí pé abẹ́ ìjọba ni wọ́n wà, wọn ò lè sọ̀rọ̀. Ṣé ti rí wọ́n yẹ yànnàná ẹ̀? Ọpọlọ wa làwọn òyìnbó wá gbọ́, wọ́n wá gbà ní ilẹ̀ Yorùbá tí wọ́n mú lọ sí ìlú wọn, tí wọ́n dé, tí wọ́n pé à ń ṣèjọba, councillor, chairman, chairlady, chair kinní kan. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ọmọ Yorùbá? Ìta wa bọ́rọ̀ dé dúró, ó ti di mọ́ wàhálà láálí náà. Ọlọ́run kó gbà wá lókù o. Bẹ́ẹ̀ ni, ebi ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n. Ṣe káwọn ọmọ Yíbò bọ́tà náà, àwọn Gàmbàrí wà ló ń bá àwọn ọmọ Yíbò sọ pé káwọn jọ protest against ìjọba Tinubu. Ọmọ Yorùbá, ṣẹ́yìn náà máa protest? Ẹ já àrò lẹ́ẹ̀mejì. Ohun tẹ́ ká àwọn bàbá àtìyá tí wọ́n jáde, tí wọ́n halẹ̀ mọ́ àwọn Yorùbá ni pé ẹ fẹ́ protest, ẹ bá yọ Tinubu kò ń bẹ̀. Ó yẹ kẹ́ ẹ protest sáwọn tẹ́bi ń pa ni. Ebi ń pa àwọn èèyàn. Correct ebi, igi lárí ti ebi, original ebi ló ń pa àwọn èèyàn. Ẹ lè halẹ̀ mọ́ anybody, ẹ lè halẹ̀ mọ́ Káyọ̀dé anybody. Ẹ máa pẹ̀tù sí wọn lọ́kàn ni. Ẹ wo bí Sunday Igboho ṣe sọ, ẹ bọ́ Ọmọládìkún ṣe sọ, ó ra ṣe ní pẹ̀lẹ́kùtù. Ó ní ẹ mọ̀jà bú ọba, ẹ mọ̀jà bú jòyè. Àwọn Gàmbárì wọn ò nífẹ̀ẹ́ wa. Ní wọ́n Nàìjíríà is a scam. Ṣe bọ́ yẹn mú bàbá Tinubu gan ti fẹ́ wọ́n ti fẹ́ yọ bàbá lọ́rùn. Ṣe rí àrà tí wọ́n fẹ́ bá Tinubu dà bẹ́ẹ̀ rí? Èmi àti yín jọ rí. Ẹ lè parọ́ pẹ̀ rí, ẹ̀yin náà rí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ṣó yẹ ká lajúlẹ̀ bẹ́ẹ̀? Ṣùgbọ́n àwọn bàbá wa yìí tó pé wọ́n tó pé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì, àwọn òòlù yẹn lórí olóyè Sunday Igboho àti Yorùbá Wuyì àtàwọn tó kù tá à ń pariwo Yorùbá Nation láfẹ́, wọn ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ pẹ̀lú wa. Ló jẹ́ kí kúrú náà mú wọn nídìí. Àwọn bàbá wa, kúrú náà ti mú yín nídìí. Ẹ̀rí ìran kan ṣe sí. Àdìsá dẹ̀ ti sọ, Wọ́n ní àti arrange security fún ìlú tiwa náà. Àbí táwọn ọmọ Ìgbò tẹ́bí bá pa wọ́n, tí wọ́n bá jẹun yóò nílùú wọn, ṣé wọ́n á bọ̀ta? Ṣé wọ́n ní bọ̀ta? Ẹ pé wọ́n bọ̀ta, wọ́n ti dá wa dá wàhálà wa. Ọlọ́run ní fi wàhálà ṣe mí àti yín o. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ ká dúró ní òṣùṣù ọ̀wọ̀, ká ṣera wa ní ẹyọ kan, ká dúró pé ilẹ̀ Yorùbá yìí, a máa gba ilẹ̀ wa. Ẹni tára bá ní ni kó pẹjọ́, ẹni tí wàhálà bá bá ní kó jà. Wọ́n láwọn fẹ́ jà, kán múra, kán wá jà. Bẹ̀tà bá ti jẹ́ kí ẹ̀yin Ìgbòho dẹ̀ ti wọlé nísìnyí. Ẹ̀yin bàbá wa, ẹ má gbà bọ̀dé o. Àdìsá ti wọlé, ẹ̀yin bàbá wa, ẹ tún má gbà bọ̀dé o, torí àti trust yín o. Ọlọ́run Elédùmarè mọ̀ pé à trust yín, à trust yín. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá pẹ̀lú yín, ó dàbí ẹni tí ejò san lẹ́ẹ̀kan ni. Gbogbo okùn tó bá rí, ó máa rò bóyá ejò ni. Wá ṣe rí yín báyìí, à ń bẹ̀rù yín. Ọlọ́run, àbẹ́yìn ò bẹ̀rù ọmọ Yorùbá? À ń bẹ̀rù yín, bàbá wa. Ọlọ́run. Ṣùgbọ́n Àkànbí ọmọ olódò dẹ, ó ṣe ẹyọkan yìí. Yes, lóbi lọ àwọn èèyàn ti ń rìnà kó má lọ lé o, wọ́n máa gbé o. Tinubu ò da. Ẹ àmọ̀ pé ẹ̀ dà, ṣé ẹ̀ dá ni Jagaban? Ẹ̀ dá. Ẹ̀yin bàbá wa, ẹ̀ dá. Gbogbo yín, mi ì yẹ ẹnìkan kúrò nínú yín, gbogbo yín pátá lẹ̀ dá. Kélédùmarè tó nílẹ̀ Yorùbá kó bá wa tún yín ṣe lókù. Ọba tó nílẹ̀ Yorùbá kó bá wa tún yín ṣe. Kẹrọ bí àwọn àgbààgbà tó ṣe ṣe ilẹ̀ Ìgbò ní ìgbà ẹ̀kẹ́ tó máa ń fọwọ́ tì lé wọ́n ṣe ní ìgbà aláàmù tó ń fọwọ́ tò gírí àtọwọ́ àwọn olówó wọn àtàwọn igun wọn àtàwọn politicians. Irọ́ ni, sàká ni, wọ́n ń tàn yín ni, wọ́n ń tàn yín ni. Wọ́n wà lẹ́yìn àwọn ọmọ wọn bíi ike, bíi ike, bíi ike báyìí ni wọ́n wà lẹ́yìn àwọn ọmọ wọn. Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ kó kílẹ̀ sí yín o, kó dẹ̀ yé ẹ. Bá mi share fídíò yìí. Ẹni bá ti download Tap Tap Send, ló bá mi download Tap Tap Send, TAPTAPSEND, ₦1,800 láṣẹ owó ṣe kán ti bá yẹ owó jẹ́ 1,800. Ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS, Abiola TTS, kẹ́ ẹ gba $10 ní first transaction. Kódà bẹ́ẹ̀ send $1, ẹ gba $10. PR Organic, ẹ fẹ́ shine, no makeup, ẹ fẹ́ máa dán, ẹ fẹ́ máa glitter, ẹ kàn sí PR Organic lórí +2348156158550, +2348156158550. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akálólò of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lọ yòlóye tí ò pè méjì abẹ ní ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ abẹ níwájú federal government tó máa tún sáyẹn ẹ̀ fún. Ẹ fẹ́ gbọ́, a lọ sọ́dọ̀ Sàtí, alọ́dọ̀ bàbá God. Ẹ ṣe wá padà wá after 99 times 99 times tó tó lè rí ṣe. Ẹ subscribe sí YouTube channel mi, Yorùbáwùyí. Tẹ̀lé mi lórí Facebook, Yorùbáwùyí náà ni. Ìrìnkèrindò Yorùbáwùyí, ẹ tẹ̀lé wa ń bẹ̀. Bó bá ṣe ń lọ, ẹ máa gbọ́. I love you. See you on my next show. Thank you. Bye.